Nǹkan tí mò ń gbìyànjú láti bá wa sọ òun ni wípé a nílò láti jẹ́ olóòótọ́ sí iṣẹ́ tá à ń ṣe nínú ìjọ. A nílò láti darapọ̀ mọ́ inú ìjọ kó tó di wípé ìgbà tá a bá ń ṣe yẹn lọ́wọ́, ìgbà yẹn ni a gbọ́ ìpè. Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ jẹ́ á gbàdúrà. Bàbá, dúpẹ́ lọ́wọ́ yín, a yìn yín lógo lọ́pọ̀lọpọ̀. A gbé orúkọ yín ga nítorí ìfẹ́ tí ẹ ní sí wa. A gbàdúrà pé bá a ṣe ń lọ nínú ọ̀rọ̀ yín wákàtí ọ̀wọ̀ yìí, Olúwa, ẹ bá wa sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀ sí ayé wa, ẹ sọ̀rọ̀ sọ́kàn wa. Ẹ jẹ́ kí ọ̀rọ̀ yín ó yí ayé wa padà. Ẹ jẹ́ kí ìbùkún tó wà nínú ẹ̀ ó jẹ́ tiwa. Ẹ jẹ́ kí agbára ẹ̀mí mímọ́ ó ràgàbò wá kó sọ wá di ẹlẹ́rìí ní tòótọ́. Ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà. Àmín. Ẹ̀kọ́ tí à ń tẹ̀síwájú náà ẹ̀, òun náà ní iṣẹ́ ajíhìnrere. A sì sọ fún wa wípé kò ń ṣe dandan kó jẹ́ wípé a ti pè wá sí àwọn ìpè kan tó yàtọ̀, ṣùgbọ́n ìpè wà tó jẹ́ pé a ti pè gbogbo wa gẹ́gẹ́ bí onígbàgbọ́, tó jẹ́ wípé ìpè yẹn láti wàásù ìhìnrere Kristi ni. Ìgbà míì wà tó jẹ́ pé a ó ra àwọn kan tó jẹ́ pé ìdí ẹ̀ tán máa ń fà sẹ́yìn láti máa wàásù ìhìnrere fún àwọn ẹlòmíràn, òun ni wípé bóyá wọ́n ń rò pé bóyá ayé àwọn ò gún régé, tàbí kí bóyá àwọn ìyẹn ni pé ìbáṣepọ̀ wọn pẹ̀lú Ọlọ́run wípé kò gún régé, tàbí kí bóyá àwọn ò tiẹ̀ wọn ò tiẹ̀ ní òye Bíbélì gan bó ṣe tọ́ àti bó ṣe yẹ. Nítorí pé téèyàn bá lọ wàásù ìhìnrere ńgbà míì, ọ̀pọ̀lọpọ̀ ìgbà ló jẹ́ pé wọ́n máa béèrè ìbéèrè lọ́wọ́ èèyàn. Ìgbà míì wà á lè bá wọn tó jẹ́ wípé wọ́n fẹ́ ṣàríyànjiyàn gan, a lè bá wọn pàdé. Ó ní bí a ṣe ń ṣe tá a bá bá irú àwọn yẹn pàdé. Ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà ó yẹ ká yẹra fún àwọn tó yẹ kí wọ́n máa ń fẹ́ràn àríyànjiyàn ni. Ẹ rí i pé tá a bá ka Bíbélì wa náà, kò ń ṣe gbogbo ìbéèrè ní Jésù dáhùn. Àwọn kan wà tó jẹ́ pé kò kì í dá wọn lóhùn. A kàn bí ìgbà bí ìdáàmú náà ni ó fi dá wọn lóhùn láti lè jẹ́ ká mọ̀ wípé àgàbàgebè ló wà lọ́kàn àwọn tí wọ́n ń béèrè yẹn. Àwọn kan sì wà tó jẹ́ pé ìbéèrè tí wọ́n máa ń béèrè, ìbéèrè tó jẹ́ wípé ó jẹ́ ojúlówó ìbéèrè tó ti ọkàn wọn wá, tó jẹ́ pé lóòótọ́ lóòótọ́ ni wọ́n fẹ́ mọ̀ sí nípa ọ̀rọ̀ Ọlọ́run ni. Àrírú ẹ̀ nu ìwé Jòhánù orí 3 nígbà tí Nikodémù tó wá sọ́dọ̀ Jésù Kristi, ó wá béèrè béèrè lọ́wọ́ Jésù Kristi pé kí ni kóun ó lè ṣe, kí ni kóun ṣe kóun lè di ẹni ìgbàlà. A ó sì rí i pé Jésù Kristi ṣàlàyé fún un. Jésù ò fún ní ìdáàmú bí àwọn yòókù. Nítorí náà, oríṣiríṣi àwọn nǹkan lèèyàn máa ń bá pàdé téèyàn bá ń lọ wàásù ìrere Kristi. Ìdí ẹ̀sìn nìyẹn tó jẹ́ pé àwọn kan máa ń fà sẹ́yìn tí wọ́n sọ pé ike bóyá àwọn ò tí ì ní ìrírí tó, tàbí bóyá àwọn ò tí ì ní òye tó, tàbí bóyá àwọn ò tí ì ní ìgboyà láti lọ máa wàásù ìrere. Ẹ jẹ́ kí n sọ fún wa pé ẹ má jẹ́ kí tiwa ó rí bẹ́ẹ̀. Jésù Kristi, Ọlọ́run ní ìfẹ́ láti gba àwọn èèyàn là débi wípé ẹnikẹ́ni tó bá fara rẹ̀, tó bá jọ̀wọ́ ara rẹ̀ fún lílò Ọlọ́run, Ọlọ́run ó lò ó. Nígbà tí Jésù Kristi gan sọ, nígbà tí Jésù Kristi tó gun kẹ́tẹ́kẹ́tẹ́ wọ Jerúsálẹ́mù, tí àwọn èèyàn ń ké Hòsánà, tí wọ́n fi, tí àwọn Júù tí wọ́n sọ pé, sọ fáwọn ìwọ̀n yìí kí wọ́n ó dákẹ́ láti máa ké Hòsánà. Kí ni Jésù sọ fún wọn? Ó ní pé tí wọ́n bá pa ẹnu wọn mọ́, wípé àwọn òkúta gan pé wọ́n ó ké jáde. Kí ni nǹkan tí a rí kọ́ níbẹ̀ yẹn? Ó ní wípé ohunkóhun tí Ọlọ́run bá lè dáwọ́lé, Ọlọ́run ó lò. Ọlọ́run ó lò. Ẹnikẹ́ni tó bá fi ara rẹ̀ sílẹ̀, tó bá jọ̀wọ́ ara rẹ̀, bóyá ó ti mọ̀ nípa Bíbélì o, bóyá kò tí mọ̀ nípa Bíbélì o, bóyá ó ti rí àìsàn agbára ẹ̀mí mímọ́ kó ṣẹlẹ̀ rí o, tàbí bóyá kò tiẹ̀ tí ì ríṣẹ́ ìyanu kó ṣẹlẹ̀ rí o, nǹkan kí nǹkan tó bá wù kó wà nú ayé ẹ̀, tó bá fara rẹ̀ sílẹ̀ wípé fún Ọlọ́run láti lò, Ọlọ́run ó lò. Ọlọ́run ó lò. Nítorí pé Ọlọ́run ní ìfẹ́ sí i láti gba aráyé là. Ọlọ́run ò fẹ́ kí ẹnikẹ́ni kí ó ṣègbé. Nǹkan tí Bíbélì sọ fún wa nìyẹn. Ó ní pé kò fi ìlérí rẹ̀ jáfara. Ó ní ṣùgbọ́n nítorí pé kò fẹ́ kí ẹnikẹ́ni kí ó ṣègbé, ìdí ẹ̀ nìyẹn tó jẹ́ pé Ọlọ́run fi ní ìfẹ́ láti lo ohunkóhun tàbí ẹnikẹ́ni tó bá fi ara rẹ̀ jìn. Ẹ jẹ́ kí n tún sọ fún wa wípé àwa tó yẹ pé ọ̀pọ̀lọpọ̀ wà tó jẹ́ pé wọ́n sọ pé àwọn níṣẹ́ ìránṣẹ́, wípé Ọlọ́run rán àwọn níṣẹ́ ìránṣẹ́. Mo fẹ́ sọ̀rọ̀ díẹ̀ nípa yẹn lénìí. Mo fẹ́ sọ fún wa pé ṣé rí iṣẹ́ ìránṣẹ́, inú ìjọ Ọlọ́run ni iṣẹ́ ìránṣẹ́ ti máa ń dàgbàsókè. Àwọn kan wà tó jẹ́ pé wọ́n á sọ pé àwọn níṣẹ́ ìránṣẹ́, wọn ò ní lọ sínú ìjọ kankan. Wọ́n á sọ pé àwọn ń lọ ibìkan, àwọn ń lọ gbàdúrà wípé àwọn máa dájọ́ tàwọn sílẹ̀ nígbà tó bá yá. Ṣùgbọ́n ẹ jẹ́ kí n sọ fún wa pé ìyẹn ò bá Bíbélì mu, nítorí pé nínú ìjọ Ọlọ́run Níṣẹ́ ìránṣẹ́ ti máa ń dàgbàsókè. Nǹkan kan wà tí wọ́n sì mẹ́nubà lọ́la. Ẹ jẹ́ ká wo ẹ̀kọ́ ọ̀la tó jẹ́ pé màá mẹ́nubà nípa bí nǹkan tó ṣẹlẹ̀ láàrin àwọn àpòstélì tó jẹ́ wípé a lè rí ẹ̀kọ́ kan náà kọ́ ńbẹ̀. Ṣùgbọ́n nǹkan tí mo fẹ́ sọ fún wa lénìí òun ni wípé ẹ rí i pé tá bá wo inú ìwé Éfésù orí 4, mo tọ́ka sí inú ẹ̀kọ́ kìíní nípa àwọn iṣẹ́ ìránṣẹ́ márùn-ún tó máa ń sábà jẹyọ nínú ìjọ. Màá tuntun kọ fún wa torí àwa tá a bá gbọ́ ẹ̀kọ́ yẹn: àpọ́stélì, wòlíì àbí olùṣọ́ àgùntàn, evangelist àti olùkọ́ni. Iṣẹ́ ìránṣẹ́ márùn-ún yẹn ó wà nínú ìwé iṣẹ́ àwọn ìwé Éfésù orí 4 ẹsẹ̀ 11, máa kà fún wa. Ó ní pé ó sì ti fi àwọn kan fúnni bí àpọ́stélì, àti àwọn mìíràn bí wòlíì, àti àwọn mìíràn bí evangelist, àti àwọn mìíràn bí olùṣọ́ àgùntàn àti olùkọ́ni. Inú ẹ̀ láti rí. Ṣùgbọ́n kò ń sọ̀nà kan tí a ti dárúkọ àwọn iṣẹ́ ìránṣẹ́ ìlélẹ̀. Ọ̀nà mìíràn wà tó jẹ́ pé a tún ṣàlàyé wọn lọ́nà mìíràn. Ẹ jẹ́ ká wo inú ìwé Kọ́ríńtì kìíní, inú ìwé Kọ́ríńtì kìíní orí 12 láti ẹsẹ̀ 28. Ó ní Ọlọ́run sì ti gbé àwọn mìíràn kalẹ̀ nínú ìjọ. Nǹkan tí mo fẹ́ pàkíyèsí wa gangan sí nìyẹn. Ó ní ní abala gbọ́dọ̀ tó sọ pé nínú ìjọ, nínú ìjọ. Ìyẹn ni wípé téèyàn bá fẹ́ gba iṣẹ́ ìránṣẹ́, tọ́lọ́run bá fẹ́ fúnyàn ní iṣẹ́ ìránṣẹ́, nínú ìjọ lọ́lọ́run ti máa ń fúnyàn ní iṣẹ́ ìránṣẹ́, kì í ṣe lóde. Nínú ìjọ lọ́lọ́run ti máa ń fúnyàn ní iṣẹ́ ìránṣẹ́. Ibẹ̀ lọ́lọ́run ó ti gbéṣẹ́ ìránṣẹ́ léèyàn lọ́wọ́, nítorí pé nǹkan téèyàn bá ń ṣe lọ́wọ́ nínú rẹ̀ ni Ọlọ́run ti máa ń fúnyàn ní ìpè. Torí kí àwọn kan wà tó jẹ́ wípé wọ́n ń lọ síjọ Ọlọ́run, wọ́n á sọ wípé gbogbo àwọn ìjọ tán wà láyé sí i pé wọn ò dáa, wọn ò ṣe lé, wọn ò ṣe tọ̀hún. Ṣùgbọ́n ìyẹn ò bá Bíbélì mú wípé ká wá jókòó nílé ara wa, ká máa lọ síjọ kankan, ká máa wà á darapọ̀ mọ́ ìjọ. Nínú ìjọ ni iṣẹ́ ìránṣẹ́ ti máa ń dàgbàsókè. Ọlọ́run sì fẹ́ ká ṣiṣẹ́ ìránṣẹ́, ṣùgbọ́n nínú ìjọ la ti máa ń rí. Ó ní pé Ọlọ́run sì ti gbé àwọn mìíràn kalẹ̀ nínú ìjọ. Èkínní àwọn àpọ́stélì, èkejì àwọn wòlíì, ẹ̀kẹta àwọn olùkọ́ni, lẹ́yìn náà iṣẹ́ ìyanu, lẹ́yìn náà ẹ̀bùn ìmúláradá, ìrànlọ́wọ́, ẹ̀bùn àkóso onírúurú èdè. A ó rí i pé bó ṣe ṣàlàyé ẹ̀ bẹ́ẹ̀ ó yàtọ̀ sí ti ìwé Éfésù orí 4, ṣùgbọ́n nǹkan kan náà ló ń sọ nígbà tó sọ nípa iṣẹ́ ìyanu, oríṣiríṣi àwọn ẹ̀bùn ìmúláradá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Iṣẹ́ ìránṣẹ́ evangelist ló ń sọ. Iṣẹ́ ìránṣẹ́ evangelist ló ń sọ nígbà tó sọ yẹn nínú ìwé Kọ́ríńtì kìíní orí 12. Nítorí náà nǹkan tí mò ń gbìyànjú láti bá wa sọ òun ni wípé a nílò láti jẹ́ olóòótọ́ sí iṣẹ́ tá à ń ṣe nínú ìjọ. A nílò láti darapọ̀ mọ́ inú ìjọ kó tó di wípé ìgbà tá a bá ń ṣe yẹn lọ́wọ́, ìgbà yẹn ni a gbọ́ ìpè, lágbọ́ ìpè nípa ilé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì tá à ń ṣe yìí náà. Bóun gan náà ṣe wá nìyẹn, bó ṣe wá nìyẹn. Mo ti máa ń wàásù fún ọ̀pọ̀lọpọ̀ ọdún ní oríṣiríṣi ọ̀nà. Màá ti wàásù ní, mo ti wàásù lẹ́gbẹ̀ẹ́ títì dáadáa, mo ti wà, kò síbi tí mi ò tí wàásù rí. Mo ti wàásù nínú bọ́ọ̀sì ìlú tí mo tiẹ̀ ti dàgbà sókè. Ọjọ́ kan wà tó yẹ pé mo wá rò ó nínú orí, nínú ọpọlọ mi wípé mo wá fojú wo gbogbo àwọn ọ̀nà tó wà nínú ìlú yẹn. Mo rí i pé kò sí síríìtì kankan nílùú yẹn tí mi ò ti wàásù rí nípa wípé ẹ jọ̀ọ́, ṣé mo lè wàásù ìrere Kristi fún yín? Ẹ wọ́n sọ pé, tí wọ́n sọ pé mo lè wàásù, màá wàásù fún wọn. Tí wọ́n bá sọ pé rárá wa ò gbọ́ yẹn, màá máa lọ. Nítorí náà Ọlọ́run ó rí pé èèyàn jẹ́ olóòótọ́ sí àwọn nǹkan kan kó tó gbéṣẹ́ mìíràn léèyàn lọ́wọ́. Ìgbà tá a sì fẹ́ bẹ̀rẹ̀ lé ní bí ọdún mélòó kan sẹ́yìn, màá kàn rí wípé tí n bá lálàá, màá wàásù láti bẹ̀rẹ̀ àlá yẹn títí dé òpin. Ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà tó tiẹ̀ yẹ pé tílẹ̀ máa fi mọ́ ni máa wàásù lójú oorun. Ìgbà yẹn ni Ọlọ́run ẹ̀sẹ̀ fi nǹkan tá à ń ṣe lọ́ ẹ̀sẹ̀ fi sí mi lọ́kàn pé kí n bẹ̀rẹ̀ láti máa ṣe. Ìgbà yẹn ni mo wá bẹ̀rẹ̀ sí ṣe. Ìgbà yẹn ni àlá yẹn wá ló wá dópin, ní irú àlá bá yẹn ò wá mọ́. Nítorí pé Ọlọ́run ń gbìyànjú láti pe àkíyèsí mi sí nǹkan kan tó yẹ kí n ṣe ni. Ṣùgbọ́n nítorí pé nǹkan kan wà tí mò ń ṣe lọ́wọ́ ni, nǹkan kan wà tí mò ń ṣe lọ́wọ́ ni, ibì kan náà lèèyàn ti máa ń bẹ̀rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ wà tó jẹ́ pé wọ́n fẹ́ gbọ́ ìpè Ọlọ́run pé Ọlọ́run pé lọ ṣe lé, lọ ṣe báyìí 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 báyìí, kò sì sí nǹkan kan tí wọ́n ń ṣe lọ́wọ́, bóyá nínú ìjọ ni o, tàbí tó jẹ́ wípé Ọlọ́run ń lò wọ́n fún láti bá àwọn ènìyàn sọ̀rọ̀, ṣùgbọ́n wọ́n ń wá ohùn káàkiri.
Ọ̀pọ̀lọpọ̀ sì wà tó jẹ́ pé wọ́n máa máa wá àwọn ìránṣẹ́ Ọlọ́run, wòlíì kan bì kan, wòlíì kan bì kan, nípa iṣẹ́ ìránṣẹ́ tí Ọlọ́run ń gbé lé wọn lọ́wọ́, kí bóyá tẹ́rùn kò bọ́ Ọlọ́run ń gbé lé àwọn lọ́wọ́. Ṣùgbọ́n tó wáyé pé Ọlọ́run ló gbé iṣẹ́ ìránṣẹ́ lé wa lọ́wọ́, ṣé wọn pé kò ní kọ̀ láti bá wa sọ̀rọ̀? Ṣùgbọ́n nǹkan tẹ́mi ń sọ òun ni wípé iṣẹ́ tó tiẹ̀ kọ́kọ́ gbé lé gbogbo wa lọ́wọ́, tó sọ pé ká jáde ká lọ sínú gbogbo ayé láti máa wàásù ìhìnrere, ẹ jẹ́ àti ọ̀kọ́ máa ṣe yẹn ná. Ṣé rí bí tá bá ti ń ṣe yẹn, ibẹ̀ láti gbọ́ ohùn nípa nǹkan mìíràn tó fẹ́ lò wá fún nínú iṣẹ́ ìránṣẹ́, ọ̀nà mìíràn tó ìfẹ́ lò wá nínú iṣẹ́ ìwàásù ìhìnrere yẹn kan náà. Tó bá dọ̀la, àwọn kankan wà tó yẹ pé mo fẹ́ pàkíyèsí wá sí, pàápàá jùlọ nínú ìwé Ìṣe Àwọn Àpọ́sítélì orí 6. Mi ò ní sọ lónìí, tó bá dọ̀la a ó tẹ̀síwájú nínú ẹ̀. Jésù á ràn wá lọ́wọ́.
Ìwé òfin yìí kò gbọdọ̀ kúrò lẹ́nu rẹ̀, ṣùgbọ́n kí ìwọ kí ó máa ṣàṣàrò nínú rẹ̀ lọ́sàn-án àti lóru, láti lè fi ọ̀rọ̀ yìí sójú ìṣe. Làṣẹ fi tó gbogbo ènìyàn létí pé ẹ̀kọ́ Bíbélì ojoojúmọ́ tó perégedé tó yè koro ó ti wà fún gbogbo mùtúmùwà ní báyìí. Ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́ fún ọdún 2022 ti wà káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Láti ní ìpín níbẹ̀, ẹ kọ̀wé ránṣẹ́ sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 702 517 1024 tàbí +234 803 067 6972 tàbí kẹ́ ẹ ránṣẹ́ sí wa lórí ímeèlì wa ìdánilẹ́kọ̀ọ́ bíbélì@gmail.